Ọ̀kan lára àwọn àrà tó wà láyìíká àìtọwọ́dá táwọn òyìnbó ń pè ní nature ní fòkénò jẹ́. Onírúurú làwọn fòkénò tó wà. Bákan náà, gbòógì lára iṣẹ́ àwọn fòkénò ni pé wọ́n máa ń yí ìrísí orí ilẹ̀ àtijọ́ padà di tuntun. Mo ti ṣàlàyé fòkénò lẹ́kùnrẹ́rẹ́ nínú fọ́nrán mi kan ìṣáájú. Bó bá wá ṣe pé ìgbà àkọ́kọ́ tí yín nìyí tẹ̀ ń darapọ̀ mọ́ mi, ẹ kọ àgà 007, ìyẹn #007, sábàlá àríwísí kẹ́ ẹ lè rí fọ́nrán náà nínú Messenger yín. Facebook nìkan lèyí wà fún. Tẹ́ ẹ bá tètè rí fọ́nrán náà nínú Messenger yín, ẹ tún gbìyànjú lẹ́yìn bíi wákàtí mélòó kan. Èyíkéyìí àwọn fọ́nrán mi tẹ́ ẹ bá rí lẹ́ lè kọ àwọn odù, ìyẹn àwọn code tí mò ń fún yín yìí sí. Lọ́dún 2018 ní fòkénò eléyìí tẹ̀ ń wò yìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Hawaii lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Kẹ́ ẹ wá tó máa wo fọ́nrán yìí lọ, ẹ ran iṣẹ́ ìwádìí yìí lọ́wọ́, ẹ bá mi dá sí i lábala àríwísí, ìyẹn comment section. Tẹ́yìn ò bá mọ ohun tẹ́ ẹ lè kọ, ẹ kàn kọ Yorùbá kẹ́ ẹ wá fi ìbò sí parí ẹ̀. Ìbò sí làwọn òyìnbó máa ń pè ní exclamation mark. Ẹ tún lè fi emoji náà sí. Ẹ tiẹ̀ dúró náà, ẹ gbọ́, kí ni ká máa pe emoji ní Yorùbá? Ẹ tún gbìyànjú bá mi fẹ́ràn fọ́nrán yìí kẹ́ ẹ sì pín ká. Ṣíṣe àwọn nǹkan wọ̀nyí yóò jẹ́ káwọn èèyàn tó pọ̀ rí iṣẹ́ ìwádìí yìí. Èyí yóò sì ràn mí lọ́wọ́ bí mo ṣe ń tẹ̀síwájú. Ká wá máa bọ́rọ̀ wa bọ̀. Bí fòkénò yìí ṣe ń ya wọ ojú títì lọ́dún náà ló ń sarajọ sídìí àwọn igi kọ̀ọ̀kan bí igi ọ̀pẹ. Kódà ó jó ọkọ̀ kan gan níná. Àwọn àpáta yíyọ tó tú jáde sórí ilẹ̀ náà padà sarajọ gèlèmọ̀ di àpáta líle, wọ́n sì yí ìrísí agbègbè náà padà. Ohun kan pàtàkì tí mo fẹ́ ká gbọ́yé nínú fọ́nrán yìí ni bó ṣe jẹ́ pé oríṣiríṣi àwọn fòkénò ló wà. Nínú àwọn fọ́nrán kan ìṣáájú, mo ti fi àwọn fòkénò kan hàn yín tó ṣe pé òkè ni wọ́n. Àpẹẹrẹ ní òkè Etna tó wà lórílẹ̀‐èdè Italy tí mo fi hàn yín láìpẹ́ yìí. Tẹ́yìn ò bá tí ì rí fọ́nrán náà, ẹ kọ àgà 006, ìyẹn #006, sábàlá àríwísí, ẹ ó rí nínú Messenger yín. Irúfẹ́ fòkénò òkè Etna la mọ̀ sí fòkénò ọlọ́pọ̀ ẹ̀yà, stratovolcano. Irúfẹ́ àwọn fòkénò míì wà tó jẹ́ pé òkè làwọn náà, ṣùgbọ́n fòkénò tó ṣẹlẹ̀ ní Hawaii lọ́dún 2018, ìyẹn 2018 yìí, tóun kì í ṣe òkè ni wọ́n máa ń pè ní ìbújáde òpó èésán, fissure eruption. Ìbújáde òpó èésán, fissure eruption, ni bí àwọn àpáta yíyọ inú ilẹ̀, magma, ṣe máa ń tú jáde láti inú àwọn ibi tó sán nínú ilẹ̀ tí wọ́n máa ń dàbí òpó. Òpó tó lalẹ̀ hù látàrí bí àwọn àpáta inú ilẹ̀ tàbí inú ilẹ̀ gangan fúnra rẹ̀ ṣe sán là ń pè ní òpó èésán, fissure. Ìtumọ̀ èésán ni èyí tó sán. Ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí tẹ́ ẹ bá fẹ́ rí àlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́ nípa onírúurú àwọn fòkénò tó wà.